Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Move to this side. Move. Move. Shift back. Shift now. Shift, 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 shift.
Okay.
All of them no go enter. No wetin dem dey do. No, you don lock door.
Sọ pé kábíyèsí o. Ẹ̀ka sọ pé kábíyèsí o. Kábíyèsí aláṣẹ.
Please, you can't step on this one, please. You can't step on this one.
Ẹ káàbọ̀ mọ́. Ẹ káàbọ̀ mọ́.
Gbogbo àwa.
Lẹ́kùnrẹ́rẹ́, iwájú iwájú lọ́pẹ́ ibi tí màá máa rí sí gbogbo ibi tó wù tẹ́ fẹ́ dé.
Bọ́bọ́.
Olókùnrin àwọn débẹ̀.
We have palace person there. No, na only palace and villa people dey there. Yes.
Ẹni ṣubú ara ẹni fáwọn olùgbà o, Olódùmarè àmà sọ ẹ̀kọ́, àmà sọ ẹ̀kọ́ ẹni fẹ́ kó Olódùmarè yẹ kó dájú bẹ́ẹ̀ lọ láti lọ́wọ́ Olúwa ọ̀lẹ́gbẹ̀ẹ́ àlùkùtù wẹ̀ àwọn ẹ̀rọ jagun ọba mẹ́jọ ọ̀dáná ọgbọ́n lóru ọ̀gá mi lọ́tẹ̀ tètè dàbẹ̀ lọ́wọ́ lè jẹ́ akọ́fàbọ̀ lẹ́nu o. Ẹ̀ máa lọ, ẹ̀ máa bọ̀ lé o, àjùdà máa jẹ́ o, olùfáwọn olùgbà o, ẹni fẹ́ kó Olódùmarè yẹ kó dájú bẹ́ẹ̀ lọ o, a máa sọ, a máa sọ ẹ̀kọ́ o, a máa sì fẹ̀sẹ̀ jẹ́ o.
Àwọn ìyálóde, ó yá, ó yá, ó yá. Ẹ dúró, ẹ dúró, wọ́n ní káwọn olódùn 16 máa bọ̀ náà. Ó yá, àwọn olódùn, wọ́n ní kẹ́ wá kí màmá.
Ẹ̀kọ́ àlejò ní o, ọkà àbálẹ̀ gbogbo wọlé o, ń ọ̀tún ọ̀tún wá túbọ̀ máa wọlé fẹ́ o.
Àwọn ìyálóde, ẹ̀yin ìyálóde.
Kábíyèsí aláṣẹ o, kábíyèsí aláṣẹ o, ẹ bọ̀dà fí o, ẹ kú àlejò ní o, ẹ yáyá, ẹ ṣe, ẹ kú àtìlẹ́yìn ilé Oòduà o. A máa wá, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí ní o. Agbára Ọlọ́run, ẹ bá kí bàbá ní a o, ẹ ṣe gan.
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o, láì ní gbàdá wa lásìkò. Bàbá kábíyèsí Ọlọ́fin Àrólé, àwọn ni wọ́n máa bá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.